A kú ojúmọ́ o, a sì kú dédé àsìkò yìí. Ọlágúnóyè yín náà nìyí o. Mo dé bí wéré wéré bí ẹja alẹ́, mo dé kùtù gbàdà bí èjì òwúrọ̀, mo dé pápápá bí èjì ìyálẹ̀ta. Kí ni a fẹ́ sọ lónìí? Ọ̀rọ̀ lórí àṣà ìsọmọlórúkọ nílẹ̀ Yorùbá ni o. Báwo ni wọ́n ti ń ṣorúkọ ọmọ nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ ìlànà tá à ń gbà sọmọ lórúkọ lóde òní, ǹjẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe láyé àtijọ́ bí? Yorùbá ló làṣà, Yorùbá ló lèdè, Yorùbá ló ní ká ṣe, ní ká kíni pẹ̀lẹ́. Nílẹ̀ Yorùbá, tí wọ́n bá ti bí ọmọ, ọjọ́ keje àbí ọjọ́ kẹsàn-án ni wọ́n ń sọmọ lórúkọ. Tó bá jẹ́ ọmọ obìnrin ni, ọjọ́ keje ni. Ṣùgbọ́n tó bá jẹ́ ọmọ ọkùnrin ni, ó di ọjọ́ kẹsàn-án kan tó sọ orúkọ ọmọ náà. Ìyá àti bàbá ó wo orúkọ tó rẹwà, n tó dùn létí, tó bá ìran wọn mu, wọ́n á fi sọ orúkọ ọmọ náà. Báwo ni wọ́n ṣe wá ń sọmọ lórúkọ o? Tó bá di ọjọ́ ayẹyẹ tí wọ́n ṣe ìkómọjáde, àwọn nǹkan wo ni wọ́n ń lò gẹ́gẹ́ bí àṣà Yorùbá? Yorùbá ló láṣà, Yorùbá ló lẹ́sìn, Yorùbá ló níṣe. Nílẹ̀ Yorùbá, tọ́mọ bá ti pọ́mọ ọjọ́ 7 àbí ọjọ́ 9, wọ́n á kó àwọn èròjà kalẹ̀ láti fi sọmọ lórúkọ. Kí làwọn èròjà náà o? Àwọn bíi obì, atare, epo pupa, orógbó, oyin, àádùn, iyọ̀, ìrèké, omi tútù, ọtí, ẹja gbígbẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láyé òde òní, ǹjẹ́ wọ́n lórúkọ báyìí mọ́ bí? Kò sí. Ṣùgbọ́n láyé ìgbà náà, bàbá àti ìyá ọmọ ó jókòó lẹ̀. Ẹni tó bá wá jẹ́ àgbà nínú ilé wọn, bóyá ìyá inú ilé tó dàgbà jù ní tí jẹ́ ìyálé ilé, tàbí bàbá baálé ilé nígbà náà ni ó kó àwọn ọ̀sọ́mọgbé inú ilé jọ. Wọ́n á wá jókòó lẹ̀. Bàbá àti ìyá ọmọ wọn á pèsè kinní yìí sílẹ̀. Tó bá ti gbá àwọn obì àtàtàrẹ lẹ̀ sínú àwo ni wọ́n máa ń tẹ́ sí gan. Wọ́n á kó dà sínú àwo tí ó pọ̀ lọ́pọ̀lọpọ̀, àtorógbó àtàtàrẹ. Wọ́n máa fi ṣèwúre fọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí. Ìyá ọmọ ò gbọ́mọ lọ́wọ́ lọ́mọ tuntun, ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣèwúre o, wọ́n ti fa orí ọmọ o, tí kò ní sínú lórí ọmọ náà mọ́. Wọ́n wàá mú obì, wọ́n á wúre sóbì pé obì ní ibi kú, obì ní bàrùn, obì ẹni tó bá jobì, ayé rẹ̀ máa ń rojú ni. Ọmọ yìí obì lọ jẹ yìí o, bàbá tí ó fẹ́ sọmọ lórúkọ á jẹ́, á wá mú kínkín níbẹ̀, á fi sọmọ lẹ́nu. Tó bá jẹ́ pé ọmọ ò lè jẹ́, ìyá ọmọ gangan á bù jẹ wò. Tó bá ti jẹ́, wọ́n ti gbàgbọ́ wípé ọmọ tí wọ́n bí ọmọ tuntun yìí yóò mú nínú ọyàn. Wọ́n á ní kóbì ọmọ bọ́ ọmọ kékeré yìí kọ́ ọmọ bá bíbí dànù. Kí bí ọmọ ṣe sọ̀kẹ́ o. Lẹ́yìn eléyìí, wọ́n á mú atare. Wọ́n á láyé ayé ò kí ń ka ọmọ tó wà nínú atare. Ọmọ tuntun tá a bí yìí o, ayé ò ní ka iye ọmọ tó ní. Lágbára lọ́wọ́ Elédùwà, ọmọ yìí yóò bí sun, yóò bí wálẹ̀. Lẹ́yìn atare, wọ́n á mú epo pupa, wọ́n á fi pupa, wọ́n á fọwọ́ tọ́. Ẹni tó ń ṣe ìwúre yìí á fi sẹ́nu. Á tún mú epo pupa fọ́, á tún fọwọ́ tọ́ epo pupa yìí, á tọ́ sọmọ náà lẹ́nu. Á wá sọ wípé epo ní ìríjú ọbẹ̀ o. Gbogbo ibikíbi tọ́mọ yìí bá dé, kí wọ́n máa wá kiri ni. Kí wọ́n máa wá níwà tìdùnnú tayọ̀ pé tí ò bá tí ì dé bẹ̀, inú nǹkan ò lè dáa. Lẹ́yìn eléyìí, wọ́n á mú orógbó, wọ́n á jẹ orógbó, wọ́n á mú tíntín níbẹ̀, wọ́n á fi sọmọ tuntun lẹ́nu. Àtọmọ àti ìyá ọmọ, ìyá ọmọ náà kan wò pé ó. Tó bá ti jẹ́, wọ́n á ní orógbó ní gbó ní ayé. Ọmọ yìí kó gbó kó tọ́ o, kó tágbàlagbà, kó fọwọ́ pawú, kó fèrìgì jobì. Lẹ́yìn oyin, lẹ́yìn orógbó, èyí tó kù ní oyin. Yorùbá ní bọ́mọdé bá róyin àṣàkàrà nù, a kì í sì fẹ́ yin foyin sẹ́nu ká rojú kókó. Ọmọ yìí o, ayé rẹ̀ ó mọ dùn bí oyin ni o, ayé rẹ̀ ò ní kan. Ìyẹn ọmọ tuntun tá a bí o, wọ́n wàá mú yọ̀, wọ́n gbé yọ̀ náà sí. Ẹni tó ń sọmọ lórúkọ lọ́wọ́, á fọwọ́ tọ́ iyọ̀, á fi sẹ́nu, á fi sẹ́nu ọmọ tuntun yìí. Ìyá ọmọ náà tún gbà, òun náà fi sẹ́nu rẹ̀. Wọ́n á ní iyọ̀ ní ìrújú ọbẹ̀ o. Bí iyọ̀ bá sínú ọbẹ̀, ọbẹ̀ ti dàtẹ́. Gbogbo ibikíbi tọ́mọ yìí bá dé tí wọ́n bá tí rí, kí inú wọn mọ̀ mọ̀ dùn, káyé wọn mọ̀ mọ̀ dùn. Ṣùgbọ́n tọ́mọ yìí bá ti dé, káyé mọ̀ pé ó káàbọ̀, ó kú rìn, ṣe dáadáa ló dé, òní wọ́n mọ̀ retí ibi gbogbo. Tí ò bá tí ì sí ńbẹ̀, ibẹ̀ ò ní dùn o. Ayé ọmọ yìí ó mọ̀ dùn, yóò mọ̀ lóyin ni. Lẹ́yìn eléyìí ní ìrèké, wọ́n mú ìrèké, wọ́n gé. Ẹni tí ń sọmọ lórúkọ yóò jẹ ètò dùn ẹnu rẹ̀, yóò mú díẹ̀, yóò fi sẹ́nu ọmọ tuntun. Ìyá ọmọ náà ó jẹ ìrèké yìí, wọ́n wá tún fi ìrèké ṣàdúrà fún, wọ́n á fi wúre fún. Wọ́n á ní ìrèké kò sí ibikíbi tí ì ti yọ. Ó fi hàn wípé gbogbo ibikíbi tọ́mọ yìí bá dé, kó mọ dàgbà, kó mọ dògbó ńbẹ̀, kó sì mọ làpárí ńbẹ̀ ni. Torí ìrèké ò ní bùdó, gbogbo ibikíbi ni ìrèké tí yọ. Lẹ́yìn ìrèké, wọ́n á mú omi tútù, wọ́n á da omi tútù, wọ́n á dà sókè, wọ́n á tún dà sílẹ̀. Ẹni tó ń sọmọ lórúkọ lọ́wọ́, á bù, á mú, á lómi nìyí o. Bómi omi bá balẹ̀, ó mọ́ ní lápá ni. Ọmọ tuntun tá a bí yìí, kó Elédùwà jẹ́ kó lápá re, kó ní lọ, kó ní lápò, kó ní sílẹ̀.
Kí gbogbo ohun tó bá dáwọ́lé kó mọ̀ lápa rere ńbẹ̀ ni. Ilé ayé ọmọ yìí ó lápa dáadáa o. Lẹ́yìn eléyìí, wọ́n á tún bu ọtí, ọtí ìbílẹ̀, wọ́n á bù sẹ́nu, wọ́n á tún fi tá sílẹ̀ wò. Wọ́n á ní ẹni ọtí kì í tí, ọmọ yìí ò ní tí láwùjọ, gbogbo ibi tó bá dé kí wọ́n mọ̀ fẹ́ràn rẹ̀ ni o. Lẹ́yìn àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan báyìí tó fi máa dùn, wọ́n á ní ìyà tí àgbàdo jẹ tó fi di àádùn, ojú ọmọ kékeré yìí ò ní jẹ́ o. Ọmọ kékeré yìí ò ní jìyà, kò ní jẹ pọ̀nmọ́pọ̀nmọ́ ètè. Ara àwọn nǹkan báyìí ni wọ́n ń ṣe níbi tó bá ti ń sọmọ lórúkọ. Lẹ́yìn ẹ̀ wá já dúró lẹ́nu bá ná, ó kọ́ ó tó tán lẹ́nu, ó kù níkùn ni o. Torí ìgbà míì tí a ó tún wá, tá a tún wá sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ pàdé mi léyìí tó ń bọ̀ lórí àṣà ìsọmọ lórúkọ.